Lọ kó lọ. Wo iṣẹ́ rẹ kó pé, ṣe iṣẹ́ rẹ kó yẹ, nítorí pé a ó béèrè lọ́wọ́ rẹ. Báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ? Yóò dùn mí o, Abbas, yóò dùn mí yeye nígbà tí n bá délé, ọ̀rẹ́ tèmi kò bá rí ọ, yóò dùn mí yeye. Ey, nígbà tí n bá délé, Ajíbóyè, lọ́dọ̀ Ọlọ́run mi, hey, tèmi kò bá rí ọ, Bámidélé, yóò dùn mí o. Ṣiṣẹ́ rẹ lẹ́nu mọ̀ wọ́n kí a lè kọ́ wípé ó ṣe wọ́n tó lè ṣe. How do you think God cannot be mocked? Ìwé Jákọ́bù, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló kó ìṣúra jọ tó ń tò jọ sínú ayé yìí, níbi tí kòkòrò àti ìpara tí yóò ti bàjẹ́. Matthew 6. Kà láti verse 10.
Kí ìjọba rẹ dé. Ìfẹ́ tìrẹ ni kí ó ṣe. Lókè ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí.
Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀.
Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Èmi ni o, èmi ni o, èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára rẹ̀, Olúwa. Amen.
Amen.
Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀. Ta ló lè kọjú ìjà sí? Lẹ́bàá odò Jọ́dánì, àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ṣe lọ́ba àwọn ọba. Do you know the meaning? Bá mi ṣí ìwé rẹ lọ sínú ètí ṣe ìwé Habakkuk orí 2, ká verse 8, 9, 10, 11.
Nítorí ìwọ ti fọ́ orílẹ̀-èdè púpọ̀, gbogbo ìyókù àwọn ènìyàn náà ni yóò kọ́, ni yóò kó ọ, nítorí ẹ̀jẹ̀ ènìyàn àti ìwà ipá ilẹ̀ náà, ti ìlú náà àti ti gbogbo àwọn tí ń gbé inú rẹ̀. Ègbé ni fún ẹni tí ń jẹ èrè ìjẹkújẹ sí ilé rẹ̀, kí ó lè bá gbé ìtẹ́ rẹ̀ ga ka ibi gíga, kí a lè bá gbà á sílẹ̀ kúrò lọ́wọ́ ibi. Ìwọ ti gbìmọ̀ ìtìjú sí ilé rẹ̀ nípa kíké ènìyàn púpọ̀ kúrò, ó sì ti ṣẹ̀ sí ọkàn rẹ̀.
Ká.
Nítorí tí òkúta yóò kígbe láti inú ògiri wá, àti igi ìdàbù láti inú òpó wá yóò sì dá lóhùn. Ègbé ni fún ẹni tí ó fi ẹ̀jẹ̀ kọ́ ìlú, tí ó sì fi àìṣedéédéé tẹ ìlú náà dó.
Hallelujah.
Hallelujah.
Báwọn wọ̀nyí kò yìn Olúwa, òkúta yóò ké Hosanna. Ẹ gbọ́. Verse 11. Báwọn wọ̀nyí kò yìn Olúwa o, òkúta yóò ké Hosanna.
Nítorí tí òkúta yóò kígbe láti inú
Òkúta yóò kígbe láti inú ògiri wá.
Àti igi ìdábùú láti inú òpó wá
Àti igi ìdábùú láti inú òpó.
Yóò sì dá a lóhùn.
Ọlọ́run á dá lóhùn. Ìyẹn ni kò gbàdúrà wípé má fòkúta rọ́pò mi o, ọba ọlọ́lá. Hallelujah.
Hallelujah.
Tó o bá kọ̀ tó o sin Ọlọ́run, tó fẹ́ sin iṣẹ́ nínú Celestial. Mi, I thank God, mi fi iṣẹ́ kọ́ yín. Mi ò fi iṣẹ́ mi fi kọ́ yín nínú Celestial.
I found out that you have met a good shepherd who God is in us. Ṣé bá jẹ́ ti iṣẹ́ ni? Àìmọye iṣẹ́. Iṣẹ́ pọ̀, àìmọye ewé, àìmọye egbò. Wàá wà mí, wàá dì í lérí. Wo oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Kí la máa pè é? Iṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Àjọ orí eku, orí ahun, orí ejò, orí mọ́nàmọ́ná, orí àkèré, ọmọ nílé, àjọpọ̀ lóríṣiríṣi. Àwa pọ̀ mọ́ṣẹ́ dúdú fún ẹ. Àfìmọ́lẹ̀ kan gbé síwájú Olúwa. Iṣẹ́ ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó bá bẹ̀rẹ̀ sí wẹ̀, gbogbo irun orí ẹ̀ ló máa di funfun àìròtẹ́lẹ̀. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n Ọlọ́run kò fi kọ́ wa bẹ́ẹ̀. A fi Kristi kọ́ wa bẹ́ẹ̀. Ọ̀nà ìgbàlà tá a fi ẹsẹ̀ rẹ lé ní kò tọ̀. Òun náà ló wá dọ̀nà tó dojú abẹ́rẹ́ yìí. Ilé Ọlọ́run wá ṣe kí ni? Ó dì fún agbára wa. Àwọn alágbára nìkan ṣó. Àwọn yóò fi ipá wọ̀ ọ́. Rẹ̀ tọ́lọ́run forí ọ̀fẹ́ pè. Ó láti ṣọ́ra kó sì wọ́n ní ìkíyèsára. Nítorí wípé ó ní àmì wọ̀nyí ni yóò máa bá yín lọ, ẹ̀yin tó gbàgbọ́. Nípasẹ̀ ẹ̀ lẹ́wọ̀n ṣe iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu máa ti pàṣẹ rẹ̀ ṣe. Ó tàbí mẹ́yìn ò fẹ́ sìn fọlọ́run. Ó jọ mí lójú pé ìjọ ojú Olúwa ń wọ̀ Mọ́lẹ̀ Parish. Ìjọ tí Ọlọ́run ti ń gbàlà, tí Ọlọ́run ti ń wòsàn, tí Ọlọ́run ti ń ṣe iṣẹ́ ìyanu. Ẹ fẹ́ ṣe bó ṣe wù yín. Not at all. Ní ìwọ̀n gbàgbà tí wà láyé, mo lè gbà. Mo dán gbàgbọ́ yín wò ni. Torí pé a ó ṣe kí ni, a ó dán yín wò bá ṣe ń dán fàdákà wò, my Bible says. A lot of things is what you should have observed and even attained. Tí ó wáyé ìbá ti gbá mú, ṣùgbọ́n nítorí àìṣedéédé yín, mo sì ń fi hàn yín ní gbogbo ìgbà. Mi sọ pé mo pé o, mi sọ pé mo mọ̀ ṣe o, ṣùgbọ́n tó o bá kọ̀ tó o bá yin Ọlọ́run, òkúta tó wà nínú tiles, oh my God, wọn yóò bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run á sì ṣe kíni, Ọlọ́run á gbọ́. Tó bá lọ sínú ìwé Míkà 6, yes, kàlá tẹsẹ̀ kíní, kejì àti kẹta.
Ẹ gbọ́ nísinsìnyí.
Gbọ́ nísinsìnyí.
Ohun tí Olúwa wí.
Gbọ́ ohun tó Olúwa wí.
Dìde bá òkè ńlá.
Dìde bá òkè ńlá wíjọ́.
Sì jẹ́ kí òkè kékeré.
Sì jẹ́ kí òkè kékeré kó gbóhùn rẹ̀.
Ẹ gbọ́ ẹjọ́ Olúwa.
Ẹ gbọ́ ẹjọ́ Olúwa, ẹ̀yin òkè ńlá àti ẹ̀yin ìpìlẹ̀ ilẹ̀ ayé.
Àti ẹ̀yin ìpínlẹ̀.
Nítorí Olúwa ṣe kí ni? Ó ń bá àwọn ènìyàn rẹ̀ wíjọ́.
Yóò sì bá Ísírẹ́lì rojọ́.
Tọ́lọ́run bá bá ẹ rojọ́, wàá gbé sórí ìdúró. Wàá mọ̀ kó deep gan. Òun fẹ́ àmì. Ó ka Bíbélì kan wọ àwọn tó béèrè fún àmì. Àfàmì hàn wọ́n. Wọ́n ò fẹ̀sọ̀ béèrè fún àmì. Dáfídì ló fẹ̀sọ̀ béèrè fún àmì. Tó lóluwà fi àmì hàn mí fún rere kí àwọn ọ̀tá wọ̀nyí lè mọ̀ wípé ènìyàn lásán ni wọ́n jẹ́. Ọlọ́run sì fàmì hàn. Kò sẹ́ni tó bọ́ Ọlọ́run dòwò pọ̀ nínú òtítọ́ àtòdodo. Ó ní èyí tí ó sì ní, àwọn sì ní nínú kíni? Nínú òtítọ́ àti kíni? Àti ẹ̀mí. Láìsí ẹ̀mí, òfo ni ènìyàn. Ò ní di kòròfo.
Àmín Jésù.
Kí n tó lọ fà, tó bá dé on the 28th, that is 20 of this month, Thursday ló máa kú sí. Ìṣọ́ òru ńlá kan máa ṣẹlẹ̀ nínú ìjọ yìí. Kí ara lè kó gbọ́, kó sọ fún tòkó. Gbogbo àwọn wòlíì tó wà ní ìṣẹ́nu district yìí pátápátá ló máa converge sí.
Àwọn ìdè pẹ́pẹ́pẹ́ tí kò jẹ́ kó rọ́nà lọ, a fẹ́ já. I purposely directed them here. Torí pé èmi náà ti ń dàgbà nínú ẹ̀. Yes, wọ́n bá mọ̀ pé mo ti ń dàgbà, gbìyànjú kó wá bá mi jáde. Ká lọ sí functions, ibẹ̀ ló ti máa mọ̀ pé mo ṣe kiri, mo ti ń dàgbà. Mo sì ti gbọ́dọ̀ máa fi àwọn iṣẹ́ wọ̀nyí sílẹ̀ fún ẹ̀yin àwọn kéékèèké tó wà lábẹ́ mi láti máa fún wọn ṣe. Wọ́n ń bọ̀ wá síbí, gbogbo ìjọ pátápátá. Ẹ ní àgbọn ẹyọ kan ṣo lọ́wọ́ tí àwa wòlíì fẹ́ fi ṣiṣẹ́ fún yín lọ́jọ́ yẹn. Gbogbo àwọn àmì tó dá ògo rẹ̀ dúró lórúkọ Jésù Kristi, ọ̀run á lé jáde kúrò nínú ẹ̀.
Àmín Jésù.
Tó bá délé, kó sọ fún ìyàwó ẹ̀, kó sọ fọ́kọ ẹ̀, sọ fún ará, kó sọ fún ọ̀rẹ́. 20, on the 20 of this month. Lé orúkọ Jésù Kristi, olú ìjọ mímọ́ yóò sọ èmi àti rẹ̀ jí.
Àmín Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló kó ìṣúra jọ tó ń tò jọ sínú ayé yìí, níbi tí kòkòrò àti ìpara tí yóò ti bàjẹ́. Matthew 6. Kà láti verse 10.
Kí ìjọba rẹ dé. Ìfẹ́ tìrẹ ni kí ó ṣe.
Yes.
Ní òkè ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí.
Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, nínú wa ló ń sáré èyí ṣe oúnjẹ o, oúnjẹ ọjọ́ ọ̀túnla, tí kò wá oúnjẹ tí ọjọ́ tòní nìkan, kó fi àyè àti ìgbà sílẹ̀ fọlọ́run láti sìn. Kó lè bá Ọlọ́run pé nígbà tó ń jẹ ìjẹta, èyí tó ti kọjá lọ, èyí tí ọ̀túnla tí yóò ti wà lórí tábìlì. Tí a wá ṣe kí ni? A wá supply ẹ according to his riches in glory. Lọ sí 20, verse 20.
Ṣùgbọ́n ẹ tò ìṣúra yín jọ fún ara
Ṣùgbọ́n ìṣúra tí ẹ wá ń tò sí ayé yìí, Ẹ tò sí ọ̀run.
ní ọ̀run. Níbi tí kòkòrò àti
Níbi tí kòkòrò àti ìpáràrà kì yóò gbé bàjẹ́ tàbí kò lè olè kó runlé kó lọ kó lọ.
Níbi tí olè kúnlé kí wọ́n
Wo, ó ní ha bàbàbà. Ó jòkun mi nígbà tí mo dúró dè ọ́. Mo fi dúró mi kọ́ igi mi lọ. Ọlọ́run mi ṣàánú fún mi. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi. Jah Jehovah ṣe àánú fún mi. Jọ̀wọ́ Olúwa mi ṣe àánú fún mi. Bí Ọlọ́run ò bá fi àánú bá ọ rìn, kó o fẹ́ àánú ní ìyàwó, ò rí nǹkan kan. Hello? Tọ́lọ́run ò bá pèsè ayọ̀ sílẹ̀ sílẹ̀ fún ẹ, tó o bá tẹ̀ lọ fáyọ̀ dèjì, o tún fẹ́ tayọ̀ ẹni méjì, it is a lie. Verse 22, kí ló sọ?
22. Ojú ni fìtílà ara. Nítorí náà bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ ni yóò kún fún ìmọ́lẹ̀.
Yes.
Ṣùgbọ́n bí ojú rẹ bá ṣókùn,
Tó bá ṣókùnkùn péré, tọ́lọ́run bá bá ọ rojọ́, ẹ̀mí mímọ́ o, tọ́lọ́run bá bá ọ rojọ́. Ó padà sínú òkùnkùn nìyẹn. Torí wípé ṣé wàá rí Ọlọ́run ṣá? Ta ló gbọ́ nínú gbogbo àwọn baba ńlá baba yìí àtàwọn tó ti kọjá ní Bíbélì torí Ọlọ́run lójúkorojú? Oh, Ọlọ́run á bá ẹ rojọ́, right? Ó jẹ́ lọ kíyèsára. Kò ṣiṣẹ́ rẹ láì lábàwọ́n, ṣiṣẹ́ rẹ kó pé, ṣiṣẹ́ rẹ kó yẹ, nítorí pé a ó béèrè lọ́wọ́ rẹ. Báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ? Yóò dùn mí o, Abbas, yóò dùn mí yeye Tí n bá délé, ọ̀rẹ́, tèmi kò bá rí ọ, iye ojú mi yéye. Ey, nígbà tí n bá délé, Ajíbóyè, lọ́dọ̀ Ọlọ́run mi, hey, tèmi kò bá rí ọ, Bámidélé, iye ojú mi yéye. Ṣiṣẹ́ rẹ lẹ́nu mọ̀ wọ́n kí a lè kọ́ wípé ó ṣe wọ́n tó lè ṣe. How do you think God cannot be mocked? Ìwé Jákọ́bù orí 5, wọ́n láti ẹsẹ̀ 4, 5 àti 6, 4, 5, 6. Jacob 5.
Ẹ̀yin ti jẹ adùn ní ayé. Ẹ̀yin sì ti fi ara yín fún ayé jíjẹ.
Ẹ fi ara yín fún ayé jíjẹ.
Ẹ̀yin ti bọ́ ní ọjọ́ púpọ̀ pípa.
Kà á dáadáa, má fi ká ti jẹ.
Ẹ̀yin ti bọ́ ní ọjọ́ pípa.
Ka English ẹ̀ fún mi.
Ye have nourished your hearts as in a day of slaughter.
Yes. Ká.
Ẹ̀yin ti dá ẹ̀bi fún olódodo. Ẹ̀yin sì ti pa.
Kà á síwájú sí.
Òun kò kọ ojú ìjà sí yín. Nítorí náà, ará, ẹ mú sùúrù títí di ìpadà wá Olúwa.
Ẹ lọ ní sùúrù. Ó ní ẹ lọ fọkàn balẹ̀. Ṣé ẹ rò pé jàgàbá wà biblical ni? Ó lẹ́gbọ́n yẹn. Ó wà biblical bàjẹ́. Ẹ lọ fọkàn balẹ̀. Isaiah 55 verse 5, 6, 7. Ẹ wá mi nígbà tí ẹ̀yin lè rí mi. Ẹ pè mí nígbà tí ẹ̀mí wà nítòsí. Yes.
Kí ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i, nígbà tí ẹ lè rí, ẹ pè nígbà tí ó wà nítòsí. Jẹ́ kí ènìyàn búburú kí Kí ó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀.
Fi ọ̀nà rẹ sílẹ̀.
Kí ẹlẹ́ṣẹ̀
Mo ní kó jókòó dáadáa, kó kọjú sí pẹpẹ. Ó àjẹ́ láti wà nínú yín. Ẹ kúrò lára ògiri yẹn. Otherwise, màá ní kí tiles yẹn bẹ̀ yín lẹ́gbẹ̀ẹ́.
Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀.
Ẹ kọ ọ̀nà àìgbọ́ràn yín sílẹ̀.
Kí ẹlẹ́ṣẹ̀ sì kọ ìrònú rẹ̀ sílẹ̀.
Wá ẹlẹ́ṣẹ̀, wá fún dáríjì. Fẹ́ni tó fẹ̀jẹ̀ rẹ̀ lélẹ̀, tó kú fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Wá ẹlẹ́ṣẹ̀, wá fún dáríjì. Fẹ́ni tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ọ, tó kú fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Oh my God. Is it easy? Do you know why he's calling you? Ní àárọ̀ yìí, àárọ̀ àná, ìwọ tó lẹ́sìn sí àdúrà àti ọ̀rọ̀ ìyànjú tí mo ṣe in the morning devotion. I know you will not comment on it. You will not listen to it. O ní data. Ṣùgbọ́n tó bá fẹ́ wò wò kú wò, tó fẹ́ wo àwọn ìdíkìdí àti ìdíkìdí, ẹ ra data ₦600. Tó bá ti tán sí, ẹ tó rà mí lọ́la, ọjọ́ méjì méjì. Tàbádẹ̀ wá díẹ̀, gbogbo tẹ́wọ̀ yìí kò jáwó. Àwọn kan náà tún wá síbí, router tí mo rà sókè tí mo ń lò lọ́fíìsì mi. Wọ́n tún lọ sí díẹ̀ sókè. Wọ́n wo password. Tẹ́ ẹ̀ bá jáwọ́, Ọlọ́run àgbọ̀n sí ní yín sókè. Àṣírí yá tú. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbọ́n? Mo ti change ẹ̀. Ọwọ́ wá bà yín. Wọ́n sá bí yín bí àwùfù láyé yín. Àwùfù tó máa ń bẹ́yàn kù. Ọlọ́run jẹ́ kó tọ̀ bẹ́ẹ̀ bọ̀. Ó lè. Mọ́tò hotspot mi lọ́jọ́ kan mẹ́yẹ. Kí n tó ṣẹ́jú pẹ́, àwọn mẹ́rin tí wọ́n ti gorí ẹ̀. Ìyá ń sọ̀rọ̀. Mo wá wò wọ́n, mo wá lock wọn pa. Àwọn náà ò lè sọ̀rọ̀. Mo ti rẹ́nì kíní, mo já, mo lock ẹ̀. Mo rẹ́nì kejì, mo já, mo lock ẹ̀.
Ìkẹta àti kẹrin. Bàbá wa rí mo rí pé ọmọ mi náà wà mẹ́ Pínkì. Tó tún ta ló tó jẹ́ Pínkì Pínkì àṣẹ ọmọ mi ni. Ìwọ ni pé ó ti ba ayé ráútà mi jẹ́.
Ẹ̀yin lẹ ra àwọn tó ní ló connect yẹn.
Ẹ́
Ẹ̀yin lẹ ra àwọn tó ní ló connect.
Àwọn tó ní ẹ kò sí wàhálà, kó máa lò lọ. Ẹ máa lò ó. Lórúkọ Jésù Kristi, èmi, ẹ̀yin, àwa, a ò ní bàjẹ́.
Àmín Jésù.
Nígbà tí Samuel dé ilé alàgbà mi tí a fẹ́ yẹ ọba fún Ísírẹ́lì. Ọwọ́ àwọn gbogbo wọn. Ah. Ó ní alàgbà, ó ní kò sọ bá gbogbo àwọn tó mọ̀ wò tó jẹ́ kó wọ̀nyí. Oníṣẹ́ ọkùnrin ti tán lẹ́yìn ní olókùn kan ṣoṣo dáradára ní. Ó qualify ní kíákíá kó dáradára.
Samuel sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ ni ó wà níbí?
Samuel bẹ̀rẹ̀ lọ Jésè pé, Ṣé gbogbo wọn ló wà mí yìí?
Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù.
Ó dáhùn pé, Ó kàwé kẹ́yìn.
Ṣàwò ṣáàwò, ó ń ṣọ́ àgùntàn.
Ó ń sọ àgùntàn sàgbó ẹran.
Samuel sì wí fún Jésè pé, ránṣẹ́ kí a sì mú wá, nítorí pé àwa kì yóò jókòó títí òpin ó fi dé níhìn.
Ó wí fún pé, ẹ mú wá fún mi. Wọ́n àwọn àkókò tó yẹ ká ṣe yín lógo, ẹ ti tàdí mẹ́yìn. Ìbádàrà kò jíjì òdodo. This is the second point. Kó tó dé àkókò ètí sikini tó máa wọ October tí màá kú sí pé wò ó ọdún yìí tún lọ, Jésù. Wò ó ọdún yìí tún lọ kó tó dojú ríro. Ó jẹ́ tètè ṣe kí ni kò káràmásìkí iṣẹ́ Ọlọ́run. Make sure kò dé church yìí in a day. In what? In a day. Déwájú Ọlọ́run níbẹ̀ yẹn. Mi ní kò gbé àìmọ́ wọlé. Wọlé níwájú ìtẹ́ Ọlọ́run. Bàbá mọ́dé òun láti parí tèmi. Fi rere mi fún mi. Nísinsìnyí, má jẹ́ kí n lọ lóko. Gbà tí mo ṣìnà, ẹ̀yin lẹ fọ̀nà hàn mí. Bàbá gbọ́ àdúrà
Mi.
Mo fẹ́ fún yín, mo fẹ́ ṣàtúnṣe kan lẹ́nu yìí. Gbogbo wa pátápátá là ń rí Ọlọ́run fín. Ṣé o lè pe bàbá ẹ ní ìwọ? Mọ́mì, ṣé o lè pe bàbá yín ní ìwọ?
Rárá sà.
Báwo la ṣe máa pè é? Ẹ̀yin. Mi ò fẹ́ kí ẹnikẹ́ni nínú yín kó ṣì mí gbọ́. Nígbà tí mo wà ní Port Harcourt, a mú mi lọ sí ìloro kan. Gbogbo àwọn tí mo bá níbẹ̀, arúgbó ọjọ́ ni wọ́n. Irun orí wọn gbogbo pátápátá funfun, wọ́n wọṣọ funfun, wọ́n tún wọ bọ̀sẹ̀ funfun sí ẹsẹ̀. Bọ́sẹ̀ tètè ẹ̀ gbogbo o. Amen. Nígbà tí mo máa dé inú ìloro yẹn, ó dàbí inú oko kòkó. Ta ló ti gba inú oko kòkó kọjá rí? Ó lọ rẹrẹ àbí? Ẹ̀hẹ́n. Mo gbọ́ agogo ìgbàlà gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, gbogbo wọn ṣe mímọ́. Bí wọ́n ṣe ké mímọ́ yẹn, ó wá ẹ̀kọ́ léra wọn lọ títí láéláé, till infinity. Nígbà tí ẹni tó la gbogbo tó máa sọ̀rọ̀, ó ní, "Ọlọ́run, ẹ ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ yín." Níwájú ìtẹ́ Ọlọ́run, a fi hàn mí divinely. Látọjọ́ yẹn ni mo ti ń ṣe kíni ni mo ti ń ka ẹ̀kọ́ yẹn ní Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ yín, gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú yín. Nígbà tí mo máa dé Ìkòròdú, mo lọ ṣe iṣẹ́ ìwojú Olúwa ní ọdún yẹn ní Sharon Parish lọ́dọ̀ kó fowó rà ẹ̀ sọ́fowó rà. Sharon fúnra ẹ̀ Bí a bá lè kà mí mọ́ àwọn táwọn kà yìí ẹ̀. Báwo ni kí n ti yọ ọ́? Báwo ni kí n ti yọ ọ́? Báwo ni kí n ti yọ ọ́? Somebody shout hallelujah. Hallelujah. Bí a bá lè. Let God dictate for you. Let God lead you and give you instructions before you take any step. So that kó má bàa gbé step yẹn, kó gbé tán, kó gbé sínú ara. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí nínú ara, ara nínú ẹ̀mí, láìsí ẹ̀mí, òkú lé ara láàrin ọjọ́ 4 á ti máa rùn. Àbí kò bá sì sí ara, kò sí ibi tí ẹ̀mí máa dúró sí. Wọ́n mọ̀ ṣe sọ pé bí ajá bá débẹ̀ tó bá ké hallelujah, wàá ti họ. Wàá họ kó tó mọ̀ pé hallelujah ló ń ké. Torí kò sí possible kó ké hallelujah yìí kó dàbí tiwa. Ó máa ké gbóògbóò ló in the form of gbígbó ni. But if you don't know, wà kó tó listen sí, wàá ti wọlé lọ gbé bọ̀. Amen. Bàbá mi la fi ìran ńlá kan hàn lọ́dún yẹn lọ́wọ́. Ó rí àdàbà mímọ́. Kò tètè recognize ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wọ Zion. Ó bà sí ẹnu ọ̀nà church báyìí. Ẹni bí church wa ṣe tóbi tó yẹn mọ́. Ó bà sí òkè ẹ̀ báyìí. Bí bàbá mi ṣe ń bọ̀ nínú ẹ̀mí yẹn lórí àdàbà ńlá. Ó wá rí fàṣì pé ẹyẹ ńlá. Bàbá mi bá padà lọ sílé lọ gbé wọn. Hello. Wọ́n la nínú ẹ̀mí wọn la padà lọ sílé wọn lọ gbé ìbọn. Nígbà tí wọ́n máa gbé ìbọn débẹ̀, ó ti kú. Ah, àdàbà ẹ̀mí rẹ̀ ò ní fò lọ. It took him years láti lè dá padà, kí a tó lè dá padà fún. Ọlọ́run lè fẹ́ dá ohunkóhun lórí òkè yìí, mi ò dá ohunkóhun ṣe fún ara mi. Bí Ọlọ́run ò bá sọ pé mi ṣe, mi ní ṣe. Yẹn lẹ́kùn dàbẹ́ pé wà mí tó bá pè mí kó fẹ́ ṣọ́nà. Mo máa ṣe nígbà tí Jésù Kristi sọ fún Màríà ìyá wa wípé yẹ́rọ sì tèmi ti wọ́n ọmọbìnrin yìí fi mí sílẹ̀, àkókò mi kò tí ì tó. Ṣùgbọ́n pàtàkì àkókò mi bá tó, mo lè ṣọ́nà fún 20 people àti tó agbára mi sì gbé. Mo ti ṣe sẹ́yìn dáadáa. Láyé ìgbà kan, wọ́n máa mú tálí dání to 75 in numbers while I was in Port Harcourt. Nígbà tí mi lérò, by early in the morning, àwọn èèyàn ti jókòó sórí field ilé mi níwájú rẹ̀rẹ̀rẹ̀ professional. Ìyẹn kẹ lọ́rọ̀ ọ̀fẹ́ tọ́lọ́run mú tàn ìwà tó ń lò bó ṣe wà ní. A rí pé mo ti sùn, èmi náà sùn. When you want to take me for granted, I sùn. Lórúkọ Jésù, mi ò ní bàjẹ́. Ìwọ náà ò ní bàjẹ́. Káràmásìkí iṣẹ́ nínú ìjọ mímọ́. Nígbà tí ìkẹta mo lọ, ó lọ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta mi ò rí. My mind was worried pé níbo làwọn ẹyẹ kú lọ. Nígbà tí wọ́n á máa sùn, bàbá, ní òru ọjọ́ kẹta, Ọlọ́run wá mú mi lọ sí Kòtónú. Bí mo ṣe wọ ìlú yẹn báyìí, mo kàn rí àwọn ẹyẹ mẹ́tẹ̀ẹ̀ta kan bá sórí ìlú báyìí, wọ́n bá sí ara ẹgbẹ́ ara wọn bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí í wò mí. Èmi náà tajú kan, mo rí wọn. They were looking at me. Mi ní sọ kankan tí mo rí ìyẹn lè dìdí tàwọn wòlíì. Wọ́n gbé nǹkan kan há ẹnu, mo rí. Mo tẹ́jú mọ́, mo wò ó. Ìkan nínú wọn wá gbé tiẹ̀ wá pé wá síbi tí mo wà, ó drop ẹ̀, mo wá mú. Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Àtòrí kan ṣe kan lọ́lọ́run. Lórí òkè yìí, confidence mi le, ó stand gidigba. Ìwọ tó bá máa dúró ní kò dúró. Ìwọ tó fẹ́ lọ, tètè máa lọ. Báwọn wọ̀nyí kò yìn Olúwa, òkúta yóò ké Hosanna. Ẹni fẹ́ dúró, kó dúró.
Lọ kó máa lọ. Hey, àtún láti lómi tẹ́lẹ̀ o kó tó di pé òjò rọ̀ sí. Òwe ńlá ni mo pa lọ́rọ̀ pa ẹ̀, ṣiṣẹ́ pa ẹ̀, kó sì dúró ní iṣẹ́ rẹ̀, kó kẹ́kọ̀ọ́ bó ṣe tọ́. Mo ní instruction tí Ọlọ́run fún wa lórí òkè yìí lọ́dún yìí, wọ́n ní mo fẹ́ sọ fún wa yìí. Má jẹ́ kí ọjọ́ kan lọ tó ò ní gbé Bíbélì kó ṣe kí ni kò kà. Hallelujah.
Hallelujah.
Má sùn. Jí. Hallelujah.
Hallelujah.
Jí. Ò tí jí. Hallelujah.
Hallelujah.
Ọkùnrin nìkan ló kí obìnrin tí ẹ kí wọ́n sì wà ní ọ̀run. Jí. Hallelujah. In every blessed day. Bójú òwúrọ̀, bójú ọ̀sán, bójú ta jí lọ́kànjọ́ òru. Gbé Bíbélì ẹ̀ báyìí, ṣe báyìí, ṣe báyìí. Wo, ṣe báyìí. Do you see what I did? Iṣẹ́ ńlá kan mo fẹ́ kọ́ ẹ̀yẹ o. Tó o bá ti lè mọṣẹ́ yìí ṣe, o nídìí wòlíì. Hello? O nídìí kí ni o? O nídìí olùṣọ́ àgùntàn. Wàá máa fi olùṣọ́ àgùntàn ya, wàá máa fi ṣakọ ní, wàá máa fi wòlíì, wàá rìn kọjá lẹ́gbẹ̀ẹ́ wòlíì. You know, that's how it will be. Because ó ní ìmọ́lẹ̀ kì yóò tàn fún yín mọ́. Oòrùn kì yóò ràn fún yín mọ́ tàbí òṣùpá. Ó ní ṣùgbọ́n Ọlọ́run yín tí ń bẹ ní orí ìtẹ́ náà yóò ṣe kí ni? Yóò ṣíji bò yín. Sá ó ní ìmọ́lẹ̀ àìnípẹ̀kun á ṣe kí ni? Á tàn sí ipa ọ̀nà yín. That is the meaning. Péèjì 4 ló máa fún ẹ. Á dá péèjì kọ̀ọ̀kan sí méjì méjì. Kà á láti bí, kà á báyìí, kà á báyìí, kà á báyìí, kó gbàdúrà. Ṣé àṣàròlé kó gbàdúrà. Your way will be open. Wàá rí owó ná, wàá rí owó lò. Ọ́dẹ̀ máa bọ́ sí ìgbà sí ìgbà, àkókò sí àkókò fún ọ. That is the meaning. But if you fail to do it, wàá kó mọ́lẹ̀ 18. Do you know what 18 is? Do you know what 18 is? Okay, o mọ̀. Wàá kó mọ́lẹ̀ 21. Kí ni mo sọ? Wàá kẹ́yìn méje pẹ̀lú. Wàá tún rà múre tuntun tó kù dáadáa yọ ọyọ́ wọ́n bí tó fi sọ. Nígbà tí wọ́n lè wọlé, hallelujah o, níbi ní ìkànnì yìí tí ìṣe ìgbàlẹ̀ méje àti àgbà méje kí wọ́n sì gbọ́n ní ara. Hallelujah. Wọ́n àwọn àlefà ó gbọ́ ẹ lára. Ìgbálẹ̀ wà ní. Ìmí àṣẹ mọ́ ẹlẹ́ẹ̀kẹ́. Iṣẹ́ bá kà mọ́ fún ẹlẹ́ni yẹn. Tó bá ti wá kà á tán, ọṣẹ ìbùkún tàbí àánú tó ní sílẹ̀ kó lọ wẹ̀. Nǹkan tó o mọ̀ nípa ẹ̀ wọ́n máa fi lọ ẹ̀, ó lè máa yọ owó ajá owó. Hello. Ìbùkún Ọlọ́run ní máa múni là tí a kì í sì fi là. Lórúkọ Jésù kò ní ṣiṣẹ́ kú. Kò ní lógun ìdààmú. Ẹ̀mí kọjá ẹni tó purọ́ fún yàn. Ọba àgbàdúrà láti àárọ̀ yìí dé ọ̀gànjọ́ 7. Ẹ̀rọ ni o. Láì fi ọwọ́ ṣe nǹkan. Láì ní nǹkan tó ń gbàdúrà lé lórí. Ìwọ ni ó ń tọ́ra ẹni. Jẹ́ kí ọdún yìí set a pace for yourself. Jẹ́ kí ní agbára Ọlọ́run, lágbára ìjọba àgùntàn, a fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan kí oṣù yìí tó parí.
Ó yẹ kí n ṣe gate tí mo náà máa ṣe síbẹ̀ yẹn. ₦400,000 tí mo fẹ́ fi ra gate yẹn ló mo lọ fi ra air condition. Nígbà tí mo rí pé o ò fẹ́ lọ́wọ́ sí. Ó sì yẹ kó lọ́wọ́ sí. Gbogbo àwọn tá a jẹ́jẹ́ pé a máa ṣe bá máa ṣe bẹ́ẹ̀. Tó January làwà a máa sanwó school ọmọ. Ìyẹn mi ṣe warn anybody. 400K mi mo kọ́ lọ sísá àná ẹ ti sùn. Ṣé máa jọ lọ sí thirty rà? We went there, we bought it. We came here, we installed it. Ẹ bá rí ojú mi ti fresh ju ti tẹ́lẹ̀ lọ. Amen. Hallelujah. Àwọn ojú ara bàbá mi délé tó ní kúrukúru pàtó délé, ó ti fresh. Ẹni pé àdùbàbà ti ga sókè díẹ̀ sí. Amen. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn orí òkè ń lorú ẹ̀. Àwọn àwòrán òkè ń bọ̀. Àwọn àwòrán òkè ń lo air condition. Wọ́n ló tutù ẹni pọ̀ jù tí wọ́n ti mọ́ra ń sìn. Nígbà táwọn kọ́ ìsọ̀ ni wọ́n sá jáde ní amen. Ẹ má bínú ara bàbá délé.
Adé ó pọ̀.
Ẹ má bínú. Yeah. Oh yeah. Oh yeah. Ó dá sí i. So bí ẹ ṣe lọ nìyẹn. Màmá dìde dúró. Ṣé màmá mẹ́ta ló máa church yìí ni? Màmá sùn sára ló máa di ẹ. Ẹ sùn ẹ màmá dìde dúró. Ṣé yàyà ni máa pè màmá bí ọrẹ? Àbí tó pé mi ti pé ìyá mi. Ẹ jump up lẹ́ẹ̀méje. One, two, three, four, five, six, seven. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Bàbá jẹ́jẹ́ ẹ bá mi jí wọn. Bàbá ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ hallelujah méje bí ẹ dìde sà. Ajíbóyè ẹ dìde sà, ẹ dìde, ẹ dìde lórí ẹsẹ̀ yín. Lórúkọ Jésù ẹ ò ní rọ. Ẹ jump up lẹ́ẹ̀méje péré. Seven péré. One, one, two, three, four, five, six, seven. Amen. Àǹtí ọ̀rẹ́ ẹ dìde jọ. Ọ̀rẹ́, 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 where are you? Yes, dìde, stand up. Stand up. Yes. Stand up. Hello. Now where is okay, man? Gbélé. Tí gbé sókè. Yeah. Tí gbé sókè. Yeah. Tí gbé sókè. Ṣé o pé ẹyọ kan ló gbé èmi torí microphone tí mo gbé dání ni o. Méjèèjì ni mo fẹ́ kó gbé sókè lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni o. One, two, ẹ̀méje ni o. Three, four, five, six, seven. Two. Amen. Láyọ̀ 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 ní àńdà. Dìde dúró, dìde dúró. Dìde dúró. Oh my God. Dìde, dìde, yá, yá, yá. Ah, I jump up lẹ́ẹ̀mejì péré. Ọ̀rẹ́. Yá, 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 yá. Jump up. Yeah, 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 yeah. Amen. Wọ́n ló kù kan, ọkùnrin ló kù kan. Yeah, yeah, yeah. Ọkùnrin ló kù kan. Ok, olùsọ ló kù kan. Yeah. Ọtún. You see, wọ́n máa bá yín jà. Ẹ̀gbọ́n máa tó gbọ́, ọkọ ẹ̀ ló kù kan, ó kàn fojú yẹn wọ ọkọ ẹ̀ pé ibi wọn bá ibi ó sì mí dé. Hallelujah. Ìkà ìkà ní ìkà ní. Láti òní lọ, you must respect your husband more than your olùṣọ́. Hello?
Hi.
Gbogbo ẹ̀yin obìnrin tó wà bẹ́ẹ̀ pátápátá àtàrúgbó àtòyìtì, you must respect your husband more than olùṣọ́. Yàyà, respect your husband more than olùṣọ́. Amen. Amen. Yóò máa jù ṣe fún yín. Mọ́lẹ̀ yín tó tàn kò ní dúró. Ọlọ́run pè yín pẹ̀lú mi ni o. Hello. Olú ìjọ mímọ́ gbọ́, tọ́lọ́run bá pè yín pẹ̀lú mi, ẹ̀ lè sí mi. Àwọn tọ́lọ́run ò pè pẹ̀lú mi, àwọn ló Ikú ọ̀nà. Ẹni tó lọ́wọ́ bá pè pẹ̀lú mi, hello, kò lè bá mi rìn. Àwọn fault ilé ayé mi ló máa wá. Ó lè máa wá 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 títí tó máa fi dí òun fúnra ẹ̀ lọ́wọ́. Kò ní lè dá ₦50 ní church. Àfi tí mo bá mo wá. Òwe náà mo bá fún yín o. Fi Ọlọ́run ṣàgbékalẹ̀. Dìrọ̀mọ́ Kristi, respect your God and less of me. I can disappoint you. But he that created you, if you gbámú, he will not disappoint you. He will not fail you. Gbàdúrà fún ọ. Bó o ṣe gbọ́ kò ní jẹ́ gbígbọ́ nìkan. Olúwa yóò fi sí ìbísí ọkàn rẹ láti bá Ọlọ́run rìn ló pípé kí o lè lọ ọjọ́ rẹ kí o sì gbé. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
So tó bá ń ṣe rere, àwọn kan máa wo inú àwọn máa bí wọn. Ìyẹn la ṣe gbọ́dọ̀ fi èdè ṣe kí ni ìmọ́lẹ̀ ńlá iná ẹ̀mí mọ́ tàbí gbọ́dọ̀ yí ọ̀gá nínú ìrìn àjò 2025. Ìwọ tó bá rí ẹ̀pẹ̀tẹ̀ tó bá jòkó lé kù sí ẹ lọ́wọ́. I am here. Ibi tọ́lọ̀ dá mi sí. Gbogbo tọ́lọ̀ bá ní kí n ṣe lọ́bì mi ní ṣaláìṣe. Ìwọ tó bá yẹ ká ṣe é tó bá tàbí lẹ́yìn mi ní mo wá bá ẹ lé. Ìṣọ́ ọ̀rọ̀ ọjọ́ 3. Gbárégbáré kò ní gbáre mọ́ mi lọ́wọ́. Ìyẹn bẹ́ẹ̀ bí ẹ ká ti parí ẹ̀sìn àti òkúlọ̀. Ṣùgbọ́n bí èrè bá ṣe darí mi. Tá a bá ṣiṣẹ́ yẹn tán, wàá fi ẹyin, wàá fi nura àti idà, wàá fi nura, ẹ́ wàá fọ́ sórí àpáta. Tó bá ti di ọjọ́ kẹta nìyẹn o. Wàá wá mú ìmọ́lẹ̀ yẹn, wàá tọrọ bẹ̀bẹ̀ fún ọtọkùnrin fẹ́. Wàá wá lọ tọ̀ sí ilẹ̀ àánú. Bólú àṣẹ ìránṣẹ́ yẹn nìyẹn. Wàá lọ ṣe kí ni? Wàá tọ̀, wàá fi gúnlẹ̀ sí ilẹ̀ àánú, wàá tọ̀, wàá gbé sílẹ̀ bẹ́ẹ̀. Kó jò tó. Àmì ọ̀run máa fara hàn. Wàá sì jẹ́rìí sí iṣẹ́ Ọlọ́run. Rí pé ṣe ti pé iṣẹ́ ti pé mẹ́ta báyìí. The first one ní kó dé church in every day. Forí balẹ̀ kó padà lọ sílẹ̀. Wọ́n lè débẹ̀ kó forí balẹ̀. Má sọ̀rọ̀ sáré kẹ́ orí mi kí wọ́n mọ̀ lókè má kí mi. Ní o invite ẹ wá kí mi. Kí Ọlọ́run kò sọ pé bàbá mo dé láti ìgbà rẹ̀ tèmi. Number one. Two, gbé Bíbélì in every day. Má gbàgbé o. Ìwọ tó ò ní Bíbélì sílẹ̀ lọ́ra. Gbé in every day. Ṣí. Gbé báyìí. Ṣí. Wẹ̀ báyìí. Ka péèjì mẹ́rẹ̀ẹ̀rin. Fi gbàdúrà, ṣe àṣàrò lórí ẹ̀ kó gbàdúrà. Kó lè bèrè fún ọtí ọkàn rẹ fẹ́. In every day. Ìkẹta, ó ní ti ìmọ́lẹ̀ ẹyin àti kíni ìdà kan. Wàá fi ṣiṣẹ́ yẹn fún ìṣòro ọjọ́ 3. Ààrẹ orúkọ Jésù Kristi, èmi àtẹ̀yìn àwọn òṣìṣẹ́ rere.
Àmín Jésù.
Jehovah Jésù Kristi. Máìkì mímọ́. Ọba tó ní ọ̀rọ̀. Ẹ̀mí àwọn wòlíì bá wa ṣiṣẹ́. Ràn wá lọ́wọ́. Gbéjọ rẹ ró. Gbé ọmọ rẹ ró pẹ̀lú. Olùṣọ́ àgùntàn ìkíní àti kejì bàbá májà fọjọ́ ọlọ́jọ́ lọ. Májà sìnkú ọmọ, májà sìnkú ayé. Àwa pàápàá májà ṣe díẹ̀ sí wọn. Àwọn ọmọ rẹ wọ̀nyí májà sìnkú wọn. Májà sìnkú wọn. Májà dúró ìṣẹ́jú kan fún wọn. Wọn náà fẹ́rẹ̀ jẹ́ tó fún wọn. Ayọ̀ mọ̀nà kó jẹ́ ìpín wa. Jésù Kristi Olúwa wa. Àṣẹ ti bàbá tó mọ tẹ̀mí mọ́. Kó bà lé yín, kó bà lé wa, kó gbé yín ró, kó ṣe yín lógo, kó dá yín lọ́lá. Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Ká Hallelujah ńlá kan sí Ọlọ́run. Hallelujah.
Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.